Ó yá Alábìkẹ́, mú jójó jàre.
Mú jójó.
Nítorí pé ọdún bá ọ láyé.
Mú jójó.
Nítorí pé òní ṣojú ẹ̀mí ẹ̀, mú jójó.
Ọlọ́run yóò fi ẹ̀mí gígùn dá ọ lọ́lá. Olúwakẹ́mi, Ọlọ́run yóò fi ẹ̀mí gígùn dá ọ lọ́lá. Kí o má ṣe kú lọ́mọdé, àmín o. Kí o má ṣe fàìsàn lògbà. Ọlọ́run yóò fi ẹ̀mí gígùn dá ọ lọ́lá.
Ijó ọpẹ́, ìyìn àtògo ló yẹ ọlọ́jọ́ ìbí òní. Mùkúlùmùkẹ́, ẹ bá wa kí ọlọ́jọ́ ìbí òní pókú ayẹyẹ orí kádùn lókè èèpẹ̀. Àyàbálógún, okú ọdún, okú ìyèdùn. Olúwakẹ́mi Ọláyẹmí, okú oríire o. Oòrùn tó yọ ní sánmọ̀ lọ́jọ́ òní tuni lára, ìdùnnú ńlá ṣubú láyọ̀. Torí òní làyájọ́ ọjọ́ ọ̀hún ta kí àwọn òbí ẹ̀ kú ewu ọmọ. Congratulations, Àbíkẹ́ Adé. Mo fẹ́ kí abiyamọ tòótọ́, mo fẹ́ kí abiyamọ tí ń dúró tọmọ lọ́jọ́ ogun lé. Kédùmàrè jẹ́ ó pẹ́ lókè èèpẹ̀, kí ó dàgbà, kí ó dògbó, kí ó jẹun ọmọ nínú ìbàlẹ̀ ọkàn. Ikú tó yáwó ní í pa ọ́, àwọn ọmọ rẹ̀ ò ní í dọmọ ọlọ́mọ. Mọ́mí twins, Èdùmàrè ló dá ọ sí dọjọ́ òní, kì í ṣe mímọ̀ ṣe. Bí ó ti ń ṣàyọrí kádùn lókè èèpẹ̀, ọ̀pọ̀ ní ó dùn mọ́, ṣùgbọ́n ó wọ bá dáni wáyé ló kà ọ́ yẹ tí ó fi tún bẹ lókè èèpẹ̀. Àṣọdúnmọ́dún láwọ àṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù láwọ àṣoṣùmọ́ṣù. Ó ti ṣọdún èyí kí ó tún ṣe tẹ̀mí tọmọtọmọ. Olúwakẹ́mi, ó ti ṣe é wò lóbìnrin, àìní ṣe é rí mọ́. Adániwáyé ò ní jó tọ́ sí ọ, àrùn burúkú ò ní gbé ọ dè. Àwọn ọmọ rẹ Mariam ọmọ Gbọ́láwáyé, Kudirat Adétóun pẹ̀lú Táíwò Kẹ́hìndé, wọ́n ní kí n bá wọn kí ọ. Wọ́n ní òkú ọdún òní, wọ́n ní ẹkú àdúró tí àwọn, wọ́n ní kí ẹ tó ṣe tàmọ̀ ọdún abiyamọ tí ó kọ́ mọ̀. Ìdílé Balógun, ìdílé Lawal pẹ̀lú ìdílé Oyè Bámijí, wọ́n ní kí n máa kí ọ. Wọ́n ní òkú ọdún, òkú ìyèdùn. Ìdílé Salawudeen lápapọ̀, wọ́n ní òkú ọdún. Ìdílé Ọláòní pẹ̀kun pẹ̀lú ìdílé Adéyẹmí, wọ́n ní òkú oríire. Ìdílé bàbá pẹ̀lú ìyá rẹ̀, wọ́n ní òkú ọdún, òkú ìyèdùn. Olúwakẹ́mi, mo fẹ́ bá ọ dénú ilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ ọ̀bẹ rẹ́ onígùn nílà, ẹni màlálé tán kí n tó lako, màlàdẹ̀dẹ̀ tán kí n tó làgódé nílà. Ọmọ owó là mú molú ọ̀kàgbìn nílà. Mo lówó mi ń wálé, mo lọ́kà mi ń wù ṣẹ́ṣẹ́. Ọmọ ṣàgbẹ̀lẹ́ràn lápò, ọmọ Awóyẹmí, ọmọ òrùmú olóyè, ọmọ adéròhùn mú, ọmọ bẹ́tù òtán ẹ má dábọ̀ yìnbọn. Àbíkẹ́, ṣé bẹ́yìn lọ́mọ ayé mọ́là lọ gẹ̀gẹ́ nínú ilé yeye tó bí ọlọ́mọ? Ọmọ ayé torí òun dórí òun lóòkù ooru wọn lólódó idẹ. Ọmọ gúnugún kọ̀ wọn ò fọṣọ, ọ̀ṣímọ̀ wẹ̀ mi ò gbàrùn wẹ̀. Ọmọ idẹ mi fọ́ tán, mo ló sùn mí dàtún wá bonídẹ kó dẹ àkósùn mi lọ. Ọmọ oníwò òǹtòrò, ọmọ ẹkùn lọ́rẹ̀, ewúrẹ́ òtòrò bà mí lẹ́rù jẹkùn ibẹ̀ lọ. Ọmọ aníyàlóye, ọmọ owó jọbí, ọmọ ayókòyọjà bàbá mi àníhùnkú. Èso òjò wọn ṣèdí ọ̀hún, wọn máa gbẹ́kú lórí màmújagun ọba àti sẹ̀mí ògbéléjì nílà àti sẹ̀ ògbà mí mo dáwọ̀ ọlọ́run wọn oko. Ọmọ gúnugún wọn ò fọṣọ, ọ̀ṣìnmọ̀ wẹ̀ mi ò gbàrùn wẹ̀. Ọmọ ọ̀sìn tí ń wẹ̀ lọ́gẹ̀gẹ́ ilé inú bẹ́ẹ̀ yẹ oko kò bó lọ́rùn wọn. Ọmọ amúdẹ̀gúnsùn ní wòwò ilé ọkọ ẹni láti sùn ẹni. Àwọn alẹ́jà lọ́bẹ̀ aya gbẹlẹ̀ bí ọtí, ayaba òǹdùnmòye, aya ìnùbó ìṣíbàkà jẹ́ tapẹ́ ń yapẹ́ lẹ́nu tọ̀dẹ̀dẹ̀ ń jọ̀dẹ̀dẹ̀ níyà. Aya àwọ̀dé eléwùlẹ̀ kò, aya enígi náà rẹ́fẹ̀rẹ̀ òlẹ́kà lóṣù mọ̀rì abilé tumọ̀ lára bí ẹ̀ búra. Aya Balógun, tí o bá ń gbóhùn lẹ́nu mi, èmi jẹ́jẹ́ láyé akéwì pẹ̀lú ìdílé mi là ń kí ọ kú ayẹyẹ orí kádùn lókè èèpẹ̀.